Fún ìṣẹ́jú bíi 10, kí á dẹ̀ sọ fún ara wa pé bí gbogbo nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà, ṣé ó tẹ́ yín lọ́rùn? What are the benefits when we talk about Yoruba nation? That is the discussion, that is the conversation, and I want us to enjoy the morning view from London, where I am transmitting from. If you're new to my platform, this platform is known as Self-Determination, where we discuss everything when it comes to the dissolution of what was created in 1914. As I always say, separation is not a war. We are not going to be the first country, and we will never be the last country asking for the right to self-determination. A very good morning to all my grandmothers and grandfathers. Ìyá wa Adébímpé Awoniyi, good morning to Mr. Waklil, Mr. Timothy, and those of you that will be joining and those of you that are watching live. This is a live transmission. It's just coming up to 8:30 as many people head into school. Yoruba nation is the only solution. Nigeria has failed and it is not likely to work again. Yoruba people must wake up, and let us wake up before it is too late. Let us wake up before it is too late. We want Yoruba independent country. The relationship between us and Nigeria was created by the British in 1914 as a business enterprise. Thank you so much, Ìyá mi Awoniyi. It's good to be back again in a cold weather, from the weather that was different. It's Yoruba independent country. The way forward, and then the way forward, and also questions that many people ask, the way forward and the benefits as well. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tí ẹ bẹ lórí ètò tẹ́ ń tẹ̀lé wa lórí ìrìn àjò yìí. Many people have asked questions. Are we likely to see a Yoruba country? And the question and the answer is yes, it's going to happen in our lifetime. It's just that when it is going to happen. Mo kí Mr. Gani Olóyèdè, and welcome once again to many of you that have joined me this morning again as usual. Orúkọ tèmi ni Ọlá Yomi Koiki, known as Koiki Media. We bring the world closer to your doorstep. And like we say all the time, this is a platform that discusses the reasons why the Yoruba people must exit the contract known as Nigeria. As you all see, I've shown you this so many times. This is a school peak time. That means everybody is making their way to school. Ìbéèrè tó yẹ kí wọ́n máa béèrè lọ́wọ́ rẹ ni pé irú àǹfààní wo ni o máa jẹ nínú Nàìjíríà, àti pé ṣàǹfààní yẹn ṣó likely pé ó máa continue, àbí ó better ká tètè jọ kúrò nínú Nàìjíríà together? Má jẹ́ kíyàn kankan fool ẹ pé Nàìjíríà ní future. Kò sí future nínú Nàìjíríà. The future is dead, and it is dead already. Our future and relationship between Nigeria is no longer working. And this is the reason why we are campaigners and we are not agitators. We are not separatists. We have the right to self-determination, and that right will be respected regardless of your own views on it. Nigeria is not a country. Nigeria has never been a country. Mo kí Remi Official, mo kí gbogbo àwọn Koiki Media team, mo kí gbogbo wa pé lẹ́ẹ̀kan sí good morning. As always, the society that the British kept us together is not what our forefathers used to have. We've been told that Nigeria was a country only for us to find out that there was nothing called Nigeria. Germany is a country, France is a country, Belgium is a country, Australia is a country. Mo kí ìyá mi Ọmọbọ́lá Ọládèjì Bọ́lá White, kọba Elédùmarè kó wà pẹ̀lú yín. Mr. Ogunmọ́lá Abiodun, good morning. Ó ní Nigeria is winding down. Mr. Adekunle Sọ́lé, mo kí gbogbo Ìbàràpá méjèèjì, mo kí gbogbo Òkè Ògùn, mo kí gbogbo wa ní Èkìtì State, ní Ọ̀yọ́. Mo kí gbogbo àwọn ọba wa, ọba lórí adé wa láti gbogbo ibi tí olúkálùkù wọn ní ẹ̀ka sí.
Olórí Abíọ́dún, mo fi tẹlẹ́dùmarè mo kí ẹ̀yin mummy mi, ẹ̀yin tí ẹ̀ ń fún wa ní ìmọ̀ràn. Gbogbo ìmọ̀ràn tẹ́ ẹ̀ ń fún wa náà ni à ń tẹ̀lé. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ṣìṣe, à ní bàjẹ́ níṣojú ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Ọlọ́run ní jẹ́ kí èmi ọmọ yín jọra mi lójú. Mo máa kí yín pé n tá à ń béèrè fún kò ń ṣe ogun o. Tí bá ń sọ pé a máa jagun ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń fi rí bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé ìmúra ogun náà ni mo mú lé nítorí pé military outfit mi, iṣẹ́ sójà náà ni mo gbà, àbí àbẹ̀rẹ̀ hàn, iṣẹ́ sójà ni àwa sójà kékeré. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, mo kí yín. Sọ rí i pé outfit mi, but we can still separate without a war. Mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin olúwa nínú ìjọsìn kankan. Ẹ̀sìn kan lèmi nítorí ẹ̀jà fún ní tí à ń torí ẹ̀jà ni pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. But many people have asked the question, ọ̀nà wo lẹ fẹ́ gbà, Mr. Koiki, tẹ́ bá náà ṣe Nàìjíríà mọ́? It can be done through a peaceful dissolution. It has been done before and it can always be done again. Ìyá wa Àbẹ̀ní Adé Àyìnlá, mo kí yín. Bàbá mi Ọlálékan Adéọlá, mo kí yín sà. Mo kí gbogbo ẹ̀yin daddy mi tí ẹ̀ ń bá wa fi ìrìn àjò yìí sí inú ẹ̀mí, torí pé inú ẹ̀mí la ti ń jà, kò ń ṣe inú ara. Àwọn tó so Nàìjíríà papọ̀, àwọn British ni. Wọ́n mọ tán ṣe, wọ́n ṣe gbogbo ọ̀dọ́ tí wọ́n tó ń dán mọ́ránmọ́rán. Nigeria is not about leadership. Èmi àti Haúsá à ń ṣe lédè kan náà, èmi àti Yíbò à kì í ṣe lédè kan náà, but a lè jọ gbé. Mo kí Princess Kitan Sugar, mo kí ayun odùn ayin á máa lọ nínú ayé wa. Ẹ tí ọ̀pọ̀lọpọ̀ bá ní Kóìkì, but a ti jọ gbé papọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà tó ń sọ yìí, ṣó wá possible ká jọ pín? Mo ní bẹ́ẹ̀ ni, ó possible. Mr Zack Adeniyi, mo kí yín. Èmi àtàwọn Somalia à ń gbé níbí bá, èmi àtàwọn Turkish àjọ ń gbé níbí. Oríṣiríṣi ìlú ni mò ń bá gbé. Ìyẹn òmùjà dání, àmọ́ intan pé Nàìjíríà ò kì í ṣe ìlú, èdè la fi mọ ìlú. Wọ́n ti gba identity kúrò lọ́wọ́ wa, ẹ jẹ́ á tètè gba identity yẹn padà. Mr Yakub Aziz, mo kí yín. Bàbá mi, ìyá mi, ẹ jẹ́ a jọ gbé. Olúwa ló ògo pé a rí ti òkú ìyá wa ṣe. Gbogbo ìmọ̀ràn tí gbogbo yín fi ránṣẹ́ náà láti gbọ́ pé kó lóye má grant interview pẹ̀lẹ́ nìkankan. Gbogbo ẹ̀ pátápátá náà ló ti dórí desk mi. Gbogbo ẹ̀ náà ni mò ń sọ fún olóyè pé interview kọ́ la need nísìnyí. Gbogbo ẹ̀ náà ni olóyè wà aware of. Internet nísìnyí ni pé ká sọ fáwọn olóṣèlú wa pé à bẹ̀ wọ́n ní à bá wọn jà. Mo dúpẹ́ lọ́wọ́ Governor Sanwó-Olú. Red line máa jáde. Bẹ́ẹ̀ ni, we need more development, but Lagos is already a country of its own. Lagos ò need láti wà lábẹ́ Nigeria, but it's a fraud to put 20 million people and call it Nigeria. Tẹ́ bá lọ wo àwọn ìlú kọ̀ọ̀kan, kò tó 20 million. The GDP of Lagos can be up to trillions of dollars. Ìyẹn mi pé àwọn ìyà tó fi bá wa gbé òní bá wa gbé níbẹ̀, but it's a fraud for us to keep calling Nigeria. Mo kíyà mi Abiodun Kẹ́hìndé, ẹ bá wa pín ètò yìí kí ẹ̀yin náà kẹjọ máa wo. Ẹ má bínú pé screen yẹn ó wà a little bit, ó wà watery láàárọ̀ torí bí weather yẹn ṣe rí lọ́dọ̀ wa ni. Màá try láti mójú ẹ̀ díẹ̀ kí a lè láǹfààní àti rí. Ẹ rí i pé gbogbo àwọn ọmọ tí ń lọ síléèwé, èèyàn kan ní láti sanwó fún èèyàn kankan. School ọ̀fẹ́ làwọn ọmọ wa ń lọ, but àwa là ń ra uniform, là ń ra bàtà. Ìdí tí a ṣe ń pariwo Yorùbá Nation, ìdí kan náà ni wọ́n ní obìnrin ò kí ń jẹ́ kúmólú. Ìkan ni pé our relationship with Nigeria has failed. Mo kí àmì Kudirat Ọlátóyìn. Èmi ni Ọláyọmí Kóìkì, mo tún jẹ́ agbẹnusọ fún olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí àwọn ìyàwó wọn, mo kí àwọn ọmọ wọn, mo kí bàbá Kítóyè, mo kí Mr Ruben Adébólú. Ẹ bá wa pín ètò yìí, ẹ pè àwọn aráalé wá pé ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà kò ń ṣe pé ìdí kankan ju pé a fẹ́ padà síbi tí orísun wa wà. Mo kí ìyàwó Kudirat Olúwatóyìn Arówólò, a máa rówó lò ní. Mo kí gbogbo ẹ̀yin grandma. Béèyàn bá ṣe tán nílé iṣẹ́ after 35 years, ó yẹ kó san pension fún un, kò ń ṣe bíi ti Nàìjíríà. Mo kí Silver Badmus. Ẹ pín ètò yìí, àní ẹ kí a pín ètò yìí sẹ́. Gbogbo tẹ́ ń wò yìí kò ń ṣe nǹkan tó jẹ́ bàbàrà ní tí àwọn gbogbo àdúgbò tá a fi wọ̀nyí, àwọn àdúgbò tó ti pẹ́ ni, àmọ́ development ló dé bá. Níjọ́ wo ni development máa dé bá Ìjẹ̀bú Òde? Níjọ́ wo ló máa dé bá Èkìtì títí dé Ọ̀ṣun àti gbogbo Ìlárò? Àwọn ọmọ Yorùbá yà dìde. Ọ̀rọ̀ election kọ́ ló tó wà nílẹ̀ nísìnyí. Kò sẹ́ni tó hate bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwọn ò gbàdúrà fún Bọ́lá Tinubu kó kú. Àwọn olórí burúkú nọ́dánà wọ́n fi ṣe coup láti pa Tinubu. A máa pariwo ẹ̀ síta torí pé nígbà tí Buhari wà níbẹ̀, wọ́n ṣe coup.
Ẹ sọ fún àwọn military pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé l'Àbújá pé wọ́n máa pa Tinubu, à nígbà fún wọn, torí pé kí ni bá àtẹ̀ fẹ́ràn Tinubu, à nígbà kẹ́ pa Tinubu, torí pé ńgbà tí Buhari wà níbẹ̀, kí ló dé tẹ̀ ṣe kú? Sultan of Sokoto àti Ibrahim Babangida, wọn sí Babangida olórí burúkú tó pa Délé Gíwá, wọ́n ti ń gbẹ́tò pé ọ̀run máa ṣe kú, àdẹ̀ nígbà fún yín, torí pé coup kọ́nu tó wà nílẹ̀ nísìnyí. We can do a velvet divorce and let everybody go their separate ways. Mo kí ìyá mi, mo kí bàbá mi, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ lóòótọ́, ẹ lè má nífẹ̀ẹ́ olóyè Ìgbòho, àmọ́ tó lóye ń sọ ni pé ìran ọ̀hún ẹ má ẹ kó parun. Ẹ àwa kọ́ la máa kọ́kọ́ pín, àwa kọ́ dẹ̀ kọ́ la máa jẹ́ the last. Development ò ní sí nílẹ̀ ilẹ̀ Yorùbá. A dúpẹ́ fún Governor Sanwó-Olú lẹ́ẹ̀kan sí. Red line yẹn, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ jẹ́ kí ẹ train yẹn kó pọ̀, kó má jẹ́ bíi méjì mẹ́ta, torí pé a lè máa gbé àwọn èèyàn láti Yaba títí dé ó dà pọ́n ló máa dé Alágbàdo, torí pé ká lè release ṣé wọn làwọn àmú kí yín àní ẹ bá ń pèrò sọ́kọ̀. Mú kí ìyá mi Adéjọkẹ́ Kókà àyànfẹ́, Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Àwọn ọ̀bọ́mọ Yorùbá kankan jà o. Ẹ tá bá tẹ̀ ń ṣépè fúnra wa, ọmọlúàbí gidi ni wá, ọmọ tó kọ́ nílé ni. Àmọ́ àwọn tó bá ń jàjàǹgbara báyìí, ẹ gbà bẹ́ẹ̀ pé bó ṣe máa rí nìyẹn, torí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan à sọ̀rọ̀ síra wa. Wọ́n ní pé Yorùbá country ó yàtọ̀ sí Nàìjíríà. Tá a bá ní Yorùbá country tiwa, ó dà nípa ambulance ló ń bọ̀ yàbọ̀, ọlọ́pàá a máa rí nísìn, a máa mọ̀ èyí tó jẹ́nu méjèèjì. Ambulance ni, ṣé wọn náà ti rí nísìn? Ṣẹ́yìn náà rí irú ilé ayé tí mò ń sọ nìyẹn. These are the benefit tí mò ń sọ nìyẹn. Kò ń ṣe pé olówó nìkan ni kó gbádùn, mo fẹ́ kí tálákà gbádùn láàrin wa. Ṣe rí pé ambulance ló ń lọ yẹn? Ẹ òun máa jáná nítorí pé ó ń lọ rescue èèyàn ni. Tó bá ti dial 999 nílùú yìí, 8 minutes ní train, I mean ní ambulance gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ, 8 minutes ní ọlọ́pàá gbọ́dọ̀ dọ́gbọ̀ ẹ. Kò wá ń ṣe pé ìlú yìí náà ẹ kò ní tiẹ̀ lọ́wọ́, àmọ́ tá à ń sọ ni pé Yorùbá country ni a fẹ́. Àwa àti Nàìjíríà, àjọṣepọ̀ wa kò dán mọ́rán, àfẹ́ Nàìjíríà mọ́. Mo kí bàbá mi Busari Kazeem, Mr Adéyẹmí Ọláyẹmí. A hate Haúsá o, a dẹ̀ hate Igbo, àmọ́ a kì í ṣẹlẹ́yà kan náà. Èdè tí mò ń sọ nísìn, àfi tí bá sọ òyìnbó ni Haúsá máa gbọ́, àfi tí Haúsá tó bá ti gbọ́ Yorùbá tó ń gbé láàrin wa. Àwọn Fúlàní tó ń wọlé pa wá, torí ẹnìkan kọ́ la náà ṣe fẹ́ gba Yorùbá nation. A fẹ́ gba Yorùbá nation kí a lè gba ìtàn pè ní our own independent country. Mo kí àwọn team wa, gbogbo náà ni wọ́n máa padà jáde torí pé protest ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo ti rí Ọmọyẹlé Sowore àti Dèjì Adéyanjú, kọ́bẹ̀ Elédùmarè kó wà pẹ̀lú wọn. Ẹn àgbọ́yé lè máa wà láàrin gbogbo wa pé àtàwa àti APC àti PDP àti Labour Party, àwọn ọmọ Yorùbá tó ń bẹ níbẹ̀ ni mò ń sọ. Ẹ sọ fún wọn pé ọ̀rọ̀ Labour Party kọ́ ló wà nílẹ̀ yìí. Ẹ sọ fún wọn pé ọ̀rọ̀ PDP kọ́ ló wà nílẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ kólúkálukú dá dúró. Lagos should, bẹ́ẹ̀ ni, Lagos should be, mo fẹ́ ka comment yẹn, Lagos should be using monorail trams for flexible trans. Gbogbo ẹ̀ náà ló máa wáyé. Ká tẹ̀sí dúpẹ́ fún Governor Sanwó-Olú fúnṣẹ́ ribiribi tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, torí tó bá ṣiṣẹ́, a gbọ́dọ̀ dúpẹ́ fún wọn. Ẹ̀ tó bá tẹ̀ ń kówó jẹ, ẹ tẹ̀ bá wa ṣe ní táwọn èèyàn wa tó ayé máa fi rọrùn fún wọn. Ẹ bá mi pín ètò yìí láàárọ̀ yẹn jọ, torí Elédùmarè, mo ṣakọ. Maize Gold, mo kí ẹ. Ìyá mi Grace Olúṣòótọ́, èmi ọmọ yín náà ni. Bẹ́ẹ̀ tẹ̀ nífẹ̀ẹ́ mi, ẹ bá ń pín ètò. Ẹ tún wojú mi lẹ́ẹ̀kan sí. Ẹ má wo tèmi, ẹ jẹ́ ká wo àwọn èèyàn wa tán pariwo nílé pé rice ti di 87,000, gàrí ti di 62,000. Báwa bá tẹ̀ ní owó ta fi ránṣẹ́ sáwọn èèyàn wa, ṣé gbogbo èèyàn ló nírú owó bẹ́ẹ̀? Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tún máa wo bó ń lọ níwájú lọ́hùn. Èmi náà ni mò ń sọ pé ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò, ẹ jẹ́ ká jọ jókòó jókòó àlàáfíà, ká béèrè ẹ̀tọ́ wa ni. Olóyè Ìgbòho sọ pé a ní láti yìnbọn ká tó gba Yorùbá nation, àmọ́ ẹ̀tọ́ wa ni ká béèrè fún. Mo kí Elder Alaba Adébóyèwá, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin bàbá tẹ́ ti ṣiṣẹ́ nínú Nàìjíríà, tẹ́ rò pé máa jèrè Nàìjíríà. Mò ń béèrè lọ́wọ́ yín láàárọ̀ pé kí ni benefit Nàìjíríà? Ẹ jọ̀ọ́, torí Elédùmarè, ẹ pín ètò yìí sẹ́, ẹ bá wa pín ètò, ẹ bá wa pe àwọn aráalé wọlé pé intan sọ ni pé kò ń ṣe ìjà, àmọ́ àjọṣepọ̀ wa àti Nàìjíríà. Mo kí ẹ̀gbọ́n mi, brother mi TSG Nàìjíríà, àwọn ní security tí ẹni tó bá ń fẹ́ training. Gbogbo chọ́ọ̀chì, ẹ ṣe training fáwọn ọmọ yín kí Fúlàní má bàa wọlé gbé ògùn olóró wọlé. Intelligent yẹn ti lọ́lẹ̀ díẹ̀, àmọ́ tá a bá tuntun ti gbọ́ pé wọ́n fẹ́ bọ́ǹbù Lagos, máa pariwo síta. Ariwo tí mo pa ó jẹ́ kó sá sẹ́yìn díẹ̀. Wọ́n ń gbìyànjú, wọ́n fi balẹ̀ Yorùbá jẹ́. Bẹ́ẹ̀ ni, kò wá ń ṣe Yorùbá nìkan ni wọ́n fi bàjẹ́, wọ́n fi ba ìran wa jẹ́. Àwọn olófin bàjẹ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ìgbò wà níbẹ̀, èmi ò lè deny yẹn, àmọ́ Ìgbò náà fi lọ, ẹ̀jẹ̀ kan máa lọ. Èyí tó bá fi gbé pẹ̀lú wa, ẹ̀jẹ̀ àgbà fingerprint ẹ̀ nílùú ìpọ̀ káwọn náà ṣe kí ni International Monetary Fund, wọ́n fẹ́ jẹ́ kí Tinubu tún wá owó sí owó tí a ní lè san nígbà tèmi máa fi kú after 100 years. Á jẹ́ pé 140 years, gbèsè yẹn sì máa wà lọ́rùn wa. Àmọ́ tá a bá pín nísìn, à á pín gbogbo gbèsè yẹn léra wa lórí. Mo kí bàbá mi Ọlámídé no, ìyá alálùbáríkà ni Lábì Ọlámídé Olúwakẹ́mi. Wọ́n ní keep it up. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni. Ẹ máa fún wa ní thumbs up, ẹ máa fún wa ní owó. Bẹ́ẹ̀ ni, ẹ bí Yèyé Dára ṣe máa ń sọ. Ẹ ṣá àwọn tó ṣà ń ṣe fracas náà, ẹ fún wọn lówó. Ẹ ṣáà rí mọ́tò ọlọ́pàá yẹn bó ṣe rọra ń lọ yẹn, bó ṣe wà yẹn nísìnyí. Mọ́tò ọlọ́pàá tẹ̀ ń rí yẹn, gbogbo gadget tó máa lò tó máa fi monitor mọ́tò tó wà níwájú ẹ̀, ó wà nù mọ́tò yẹn. Ẹ kò wá nígbà bribe, kò ní sọ pé open your phone. Ó máa fún ẹ ní respect, ìwọ náà máa gba respect. Irú nǹkan tá à ń fẹ́ leléyìí. IMF àti World Bank, ó lè ní wọ́n. Tá a bá rí wọn, ká lẹ̀ wọ́n lóko pa. Àwọn ni wọ́n sọ Nàìjíríà débi tó délé ní látara Babangida, Abacha, gbogbo wọn pátápátá. International Monetary Fund ló ń pè wọ́n. Tó bá mọ̀, àwọn gangan ní olòṣì tó dá gbogbo wàhálà sílẹ̀. A bá ẹ̀yà kankan jà, àmọ́ àjọṣepọ̀ wa. Èmi náà láwọn tó fẹ́ Ìgbò, mo láwọn tó fẹ́ Haúsá, ìyẹn kọ́ là ń sọ. Àníṣe ìran wa gbọ́dọ̀ dúró. Ọmọ Yorùbá TV, mo kí yín. Wọ́n ní ẹ kó ètò, brother mi Kóìkì, kò ní bàjẹ́ fún yín láéláé, kò ní bàjẹ́. Tí Mr Lateef, ẹni tí ìbá dárúkọ, ẹ má fi ṣèbínú, orúkọ yẹn pọ̀ tó ń wọlé. Ẹ bá mi para lé pé kí la tún ṣe ní tá à ń béèrè ni pé ẹ̀tọ́ wa. Ẹ tí Tinubu bá náà fi ṣe Nàìjíríà, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò báyìí. Fáyọ̀ṣe, former governor of Ekiti, ẹ̀ kọ́ náà bá wà pẹ̀lú ẹ̀, a lè disagree pẹ̀lú ra wa, normal nìyẹn. Ó ní Buhari ti yá owó débi pé ó ti fi wá sẹ́yìn 50 years behind. Mo wá mọ́náìsì 8 years President Bola Tinubu kúrò nínú 50 years. Kí ló ṣe mọ́tò tó tètè gbórí jáde báyìí? Ẹ́ ṣáà mọ̀ pé bọ́ọ̀sì fẹ́ kọjá. Ẹ tẹ bá wá wo Tinubu bá ṣe tán ní ọdún 8, a kù 42 years. A wá divide 42 yẹn by another 8 years, a jẹ́ 5 year cycle election. Ẹ̀yin náà fi sínú comment section, nínú five yẹn, ṣe rò pé a tún máa padà ní another mẹ́ta, mẹ́rin àbí márùn? Torí pé tí Tinubu bá ṣe tán, wọ́n máa gbé power padà lọ sí north. North máa ṣe 8 years. Tí north bá ṣe 8 years tán, ṣe lè guarantee fún mi pé ilẹ̀ Yorùbá máa padà, I mean president máa padà sí South West again in another 8 years after tí Tinubu bá ṣe tán ni o? Èwo lẹ́yìn fẹ́ mú níbẹ̀? Tí Ìgbò náà bá náà fẹ́, òun náà fẹ́ gba president, ṣá máa fún wọn? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ìyẹn la ṣe ń sọ fáwọn olóṣèlú wa. Ẹ wo Àpábí olórí burúkú nígbà tí Ṣèyí Mákindé, a lè má agree pẹ̀lú àwọn governors wa bọ̀, ibi tó bá ti sọ̀rọ̀ sí kẹjá káwa náà sọ̀rọ̀ síbẹ̀. Ṣèyí, engineer Ṣèyí Mákindé tètè pariwo pé ó lè ní Àpábí o kó 30 billion fún wa o, níbo ló kó sí? Kó má yẹ pọ́ tó ti fi ra mọ́tò. Àpábí ò ti jáde nísìn, ó ní òun ṣe mistake ni. Bàbá mi Musili, mo kí yín. Salamu alaikum fún gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ẹ inú mùsùlùmí ló bí mi sí, àmọ́ gbogbo ẹ̀ lèmi ń ṣe. Bí ṣe ń ṣe Kìrìsìtẹ́nì ni mò ń ṣe ti traditional one. Ìjẹ̀sìn kan la gbé dání, ẹ ìta gbé dání ni pé ẹ̀gbọ́n mi Abíọ́dún George, kò ní bàjẹ́ fún yín. Mo kí gbogbo Ìbàràpá lẹ́ẹ̀kan sí. Mo kí àwọn balẹ̀ Yorùbá tí wọ́n bá wa grace occasion bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. Àlàáfíà lolóyè wà, bẹ́ẹ̀ làlàáfíà ni bàbá Akíntóyè wà. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà, wọ́n ní Yorùbá sovereign nation is the only meaningful solution and the destination. Bàbá mi Adéyẹmí sọ pé the blue line from CMS to Mile 12 is 700, is too ẹ bó ṣe máa ẹ ó máa wọ́n náà. Ẹ owó lọ́lọ́ yá láti fi ṣe gbogbo kinní yẹn. Ẹ tíṣẹ́ bá pọ̀, èmi owó tèmi náà fi ń wọ train nílùú yìí ó wọ́n, ìyẹn mo ṣe máa ń wọ bus. Látọdún 3 nísìnyí mo ò lè drive. Kò ń ṣe pé mo ò ní license, torí pé àti drive nílùú yìí, ó máa ṣe insurance mọ́tò. Èmi ò dẹ̀ lè afford it for now torí mo ò ní enough income tó ń wọlé. Ẹ tá bá ti ní income tó ń wọlé, èmi náà gbé mọ́tò. Gbogbo yín ní Nàìjíríà ṣàlẹ̀ ń drive, ẹ ní insurance now. Ibi báyìí o gbọ́dọ̀ ní insurance. Tó bá dẹ̀ ní insurance, ó máa fine ẹ. So mo kí Mr Unisis Sulaimon Ìdòwú Ìdòwú, mo kí yín. Mo kí sister mi Bukky. Mr. Ọládìméjì Ajíbọ́lá ní Yorùbá never understand where politicians are taking them to after Tinubu tenure. Hey, ẹ dẹ́rù bà mí láàárọ̀ yìí. Wọ́n ní àwọn ọmọ Yorùbá àmọ́bi tí Tinubu ń kó wa lọ lẹ́yìn ìgbà tó bá ṣe tenure ẹ̀ tán. Ìdí táwa ṣe ń tètè pariwo nìyẹn. Èmi ò bá Tinubu jà o, mo lè má gba gbogbo policy ẹ̀. Ẹ fẹ́ yẹ ká máa bú ni, but ibi tó bá yẹ ká sọ̀rọ̀ sí, à sọ̀rọ̀ sí. À ń sọ̀rọ̀ sí Rishi Sunak nílùú yìí náà. Àmọ́ ìbéèrè kan tí mò ń béèrè ni pé tí President Bola Ahmed Tinubu GCFR tó bá ṣetán ní ọdún 8, kí ló máa ṣẹlẹ̀? Princess Dabi, mo kí yín. Ìyá mi Elizabeth, àwọn obìnrin ló máa ń wọlé tó pọ̀ jù. Àwọn like tíyàn máa sọ̀rọ̀ tó dáa tó máa wúyàn lórí.
Àdúrà wa túbọ̀ máa gbà sí. What God cannot do does not exist. Mo kí Tani Ọlọ́run, mo kí Wòlíì Àrólé, mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí bàbá wa G.O. Adébáyọ̀, mo kí Prophet Nasiru, mo kí gbogbo ẹ̀yin bàbá wa nu Olúwa, mo kí ẹ̀yin mùsùlùmí, mo kí àwọn oníṣẹ̀ṣe. Àníṣe ẹja béèrè ẹ̀tọ́ wa pé àjọṣe wa ti Nàìjíríà kò dán mọ́rán. Mo kí ẹ Ọlánìpẹ̀kun, ẹkúnrìn, ẹkún náwó ẹ. Àwọn èèyàn rẹpo sí mọ́tò nínú kòsíkòsí, nínú làálàá kòsí, nínú gbogbo owó epo tó ń wọ́n, wọ́n tẹkọ̀ lọ sí Ìgbòho. Ọba Elédùmarè á bá wà pẹ̀lú gbogbo wa. Ẹ èyí tẹ̀ ń sọ pé owó train wọn ní Nàìjíríà, ẹ ní Lagos State precisely, ẹ bó ṣe wọ́n nílùú yìí náà nígbà kan nìyẹn. Tó bá yá, gbogbo nǹkan máa change. Ṣe rí nígbà tí a bá lè dá dúró, àwọn kan ní Koiki pọ̀, ẹ lè dá dúró, má waste time rẹ. Ọ ìwọ ẹ̀yin lẹ́rò bẹ́ẹ̀. Ìdádúró wa ó ti di pé a ti sọ fáwọn èèyàn. Mọ́ṣúárì kan wà níbí báyìí nísìn, ẹ máa rí mọ́ṣúárì yẹn láìpẹ́ yìí. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn, ọ̀rọ̀ àjọ máa sọ ni, ẹ̀gbọ́n àtàbúrò, àwọn ọmọ Yorùbá, àtẹni tó agree, àtẹni tó agree. Ẹ ṣé gan ni bàbá mi Àrẹ̀mú, wọ́n ní kò ní bàjẹ́ fún mi. Ẹ ìyá mi Bukky Gold, wọ́n ní good morning. Mr Samson ní continue your good work o, liberate your people, but má máa bú wa tó pọ̀ jù. Ẹ má bínú, ẹ èébú yẹn máa ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ mọ̀ pé ẹ ìyá mi Grace Olúṣòótọ́ ní exactly, you are right. Before we are living in diaspora deeply, before doing anything, not doing, regretting later. Ẹ jẹ́ ká tètè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá a sọ fáwọn olóṣèlú wa pé ẹ jẹ́ kọjọ ká tẹ̀jọ ká jẹ́ kájọ ṣe meeting. Ẹ ìyá mi Kíkẹ́ lọ́mọ gbórí wọlé, mo kí yín. Ẹni tí ìbá dárúkọ, ẹ má fi bínú, mò ń pick at random ni, ẹ má bínú sí mi. Bàbá mi Adéyẹmí ní that is true, that the Tinubu tenure, what next? Ẹ tí Tinubu bá wá ṣèjọba tó ṣèjọba Nàìjíríà, ǹjẹ́ tí Tinubu bá parí tí Kàdóso tó ń ṣe wàhálà nísìnyí, tó fi gbé dọ́là wálẹ̀, tó fi ṣe this, ṣe rántí pé àwọn náà lọ bá nǹkan jẹ́? Princess Dabi ní good morning, we do insurance here in Nigeria. Hey, it is just third party. Okay, ẹ ṣe gan. Ẹ ara ta sí sọ pé gbogbo nǹkan kọ́ lólú ẹ máa mọ̀. Ṣe rí pé mo ti ṣe mistake nísìn? Ah, wọ́n ní Koiki má máa tẹ̀síwájú, àwa náà ṣe insurance níbẹ̀. Mo wá ṣọ́ máa ń sanwó insurance ṣàmọ́ mi. Ọ̀tọ̀ ni kíyàn ṣe insurance, ọ̀tọ̀ ni kí ó di pé mọ́tò gbára wọn báyìí. Ìlú tí mọ́tò bá gbára wọn báyìí, ẹ kàn máa exchange insurance ni. Ọlọ́run wà pẹ̀lú wa. Lóòótọ́, àwa la ní insurance company. Àwọn kan ti pè mí náà nígbà kan nígbà tá à ń ṣe Yorùbá Nation yẹn, wọ́n ní Mr Koiki, ẹ ṣe divert àwọn èèyàn wa kọ́ wá ṣe insurance, ká lè máa fún yín ní percentage. Mo ní no, à ní gbogbo yẹn. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Lagos State fún iṣẹ́ takuntakun tó ń ṣe. Tó bá ń ṣiṣẹ́, a dúpẹ́ fún wọn. Tó bá ṣiṣẹ́, a máa béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Bá mi ṣe ẹjọ́, ẹ bá mi sọ fún Lagos State Governor Babájídé Sanwó-Olú, ìjọ tó bá wá London, tí bá láǹfààní àti rí wọn. Justice for Bámiṣe, justice for Mohbad, justice for Dele Giwa, justice for Tolúlọpẹ́ Arótilé, justice for Jùmọ̀kẹ́ Oyèlékè, justice for everybody. A nídìí kí àwọn kankan máa intimidate ara wa. Gbogbo project tó bá yẹ kó ṣe, ẹ jẹ́ kó ṣe é. Gbogbo èyí tó bá kù sí, ẹ jẹ́ ká sọ fún wọn. Ọlánìpẹ̀kun ní yes o, we pay, but they don't give us money when the issue occur. Ẹ rí i pé mummy mi dábì, ẹ rí i pé àwọn kan ti ń challenge mi níbí báyìí. Wọ́n ní Mr Koiki, à ń ṣe insurance lóòótọ́, but tí mọ́tò bá gbára wọn, ò ń sanwó. Abiodun Samuel ní they collect insurance in location 9, but it is not useful here like abroad. Ah, ìlú yìí, mo rántí mọ́tò kan tó gbá mọ́tò mi. Ah, ọmọ wọn tó san, ọ san over base, ó dà pé £20,000. Ó náà kò tó bẹ́ẹ̀, astagfirullah, ó dà pé bí about £16,000. Owó ńlá ni níjọ́ náà lọ́hùn. Ẹniọlá ní just love your Yorùbá language, justice for Mohbad. Ah, Yorùbá mi má ti àti fi jẹ chicken and chips. Ẹ jẹ́ kí n wá gbójú mi wọlé torí mo ti fẹ́ parí ètò. Kẹ́kọ̀ọ́ rójú mi náà kó má dàbí pé mi mo ṣe program pé Kóìkì àkókò rójú ẹ. Mo ti padà sí London. London náà ni. Kọ́bẹ̀ Elédùmarè kó bá wà pẹ̀lú brother mi Òṣùpá. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa pátápátá. Àlàáfíà ara á tó gbogbo oríkèéríkèé ara wa. Èmi náà ni àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín. Ẹ ti jẹ́ ká ṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo ẹ ti funfun báyìí, ká ṣàdúpẹ́ fọlọ́run. Bishop Adesina, mo kí yín. So and on that note, ẹ join wa ní bí aago 12 sí aago 1 nígbà tá a máa sọ̀rọ̀ nípa benefit ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nísìn. Àti sìnkú tọ́ báyìí nísìn, àti sìnkú tán. Àwọn èèyàn wá bẹ̀ mí, wọ́n ní Mr Koiki, fún wa láàyè ká pè sórí program. Ó ń fún wa láàyè tó ẹ, ìwọ nìkan ló ń control show ẹ, jẹ́ káwa náà pè. So aago 1 lénìí, ẹ darapọ̀ mọ́ mi, 1 o'clock UK time, 2 o'clock Nigerian time. Ẹ kẹ́ darapọ̀ mọ́ mi kájọ béèrè lọ́wọ́ ara wa, kí ni benefit Nàìjíríà? Ẹ wá pè kẹ́ bú ọba, ẹ ní bú pásítọ̀. Èmi ò dẹ́ fẹ́ káwọn èèyàn pè kọ́ ní ẹ bí Jésù wá kò lè tún Nàìjíríà ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn à ń fẹ́ lórí platform wa. Ẹ kí ànábì bá wá, èmi ò fẹ́ lórí platform mi.
Ẹ lè sọ nǹkan míì. So tó bá di 1 o'clock, please read my WhatsApp message. Okay, màá kà tí bá ti ṣe tán, màá pè, má worry, tí bá ṣe tán. Gbogbo ẹni tó bá fẹ́ rí mi bá sọ̀rọ̀, I'm very easy láti rí bá sọ̀rọ̀. Ẹ kàn wá nọ́mbà mi lórí social media. Ẹ mo ò lówó tí mo fẹ́ fẹ́ nìkankan. Ìmọ̀ràn tí mo lè máa fúnra wa náà lélẹ̀. Ọmọ Yorùbá ni wá. Ẹ rí pé Yorùbá mo sọ láàárọ̀, mo fẹ́ káwọn ọmọ Ìgbò gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ̀hẹ́, wọ́n ní Koiki speak English. Àwọn wọn ní speak English. Mo ní I no wan speak English, I dey talk to my people. Thank you so much. Àníjọra wa lójú o. So 1 o'clock UK time, 2 p.m. Nigerian time, màá open phone line. Olúyọ̀lé Ìbàdàn, mo kí ẹ. You mention much ẹ àti kọjá ẹ lẹ́ǹkan ni, ẹ má bínú ìyá mi, àti kọjá mọ́ṣúárì yẹn, bọ́ọ̀sì yẹn tètè move, àti kọjá mọ́. Ẹni tí mo fẹ́ sọ lórí mọ́ṣúárì ni pé gbogbo wa náà la máa kú. A kàn ń gbàdúrà pé ká dàgbà, ká darúgbó. Irú mummy wa ìyá àgbòho tó kú yẹn, ìyá yẹn ò dàgbà 70 plus. Grandma tèmi at 92, ìyá yẹn ṣì strong kó tó di pé ọlọ́jọ́ dé. Ọ̀tọ́ ọlọ́jọ́ bá ti dé, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. So mo bẹ̀ wá, ẹ àwọn ò rókú sí anybody, ẹ̀yin náà ẹ má rókú sí wa. Bọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, àwa ready láti tá tán o. Ẹ má ní mò ń ṣeré o, mo ti sọ fún yín o. Ẹ rí pé mo ra sọ̀rọ̀ pẹ̀lú ọmọlúwàbí láàárọ̀ yìí. Bọ̀ tó bá dọ̀sán, ẹ pè sórí program, ẹ comment, kájọ ṣe program tọ̀sán yìí. Kí ni benefit Nàìjíríà? Ẹ kí ni àǹfààní tá à ń jẹ nínú Nàìjíríà? Àǹfààní yẹn mo fẹ́ kájọ sọ. Ẹja tẹ̀ ń jẹ àti north àti island lọ ti ń kó ẹja wá. Ẹja tó ń kó wá sí Nàìjíríà tá à ń jẹ, Ondo State ní omi tá lè máa fi ṣẹja. Gbogbo nǹkan la ní. Ọbẹ̀ Elédùmarè dá wa dáadáa. Wẹ́d ẹ̀rí bí ṣe dira bí baba sòwò ṣẹ́rí jacket lọ́rùn mi, mo dé fìlà, àtúndélé àdélé, bá ṣe ń múra bí baba sòwò nìyẹn. Àfẹ́ sórí àtúgbélé sórí, a lè máa gbé báyìí ti forever. Ó ń affect egungun wa. Ìyẹn làwọn èèyàn ṣe lè wálé. Àwọn tó fẹ́ wálé wọ̀ lè wálé. Kò ń ṣe pé àwọn èèyàn wálé o, àwọn èèyàn ti relocate wálé, but at some point wàá kọ́ máa béèrè pé ṣó wọ̀tẹ̀ àwọn tó kọ́lé gan. Mo ní àwọn daddy kan tó kúrò láti Germany, wọ́n ti wà nílé nísìn, á ti máa lọ bí 2 months. Wọ́n manage, kò sí iná, kò sí nǹkan kan, but gbogbo ayé yẹn à nídẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Àwa náà ní betting shop, betting shop lélẹ̀. Church wà lẹ́gbẹ̀ẹ́ mi ní bíbá, torí pé orí bus tí mo wà, mo lè fẹ́ end the broadcast yẹn torí mo fẹ́ lọ wọ train. Train náà wọ́n nílùú yìí. So mo kí bàbá wa Yusuf Ibrahim, Mr Tunde Babalọlá, Eniola Badmus. Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lánàá. Sister mi, ẹ sọ fún Ṣèyí Tinubu àmọ́ tí daddy ẹ fi ṣe, gbogbo tó bá fi ṣe kọjá pín Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá mọ Eniola Badmus, ẹ ní Mr Koiki ní kó bá wa sọ fún Ṣèyí Tinubu. Èmi ò ní láti bá Ṣèyí Tinubu sọ̀rọ̀ wọ. Ẹ̀yin tẹ́ bá wà lábẹ́ wọn, ẹ jẹ́ dáadáa, ẹ gba owó gidi lọ́wọ́ wọn. Àwọn northerner náà gbádùn 8 years nígbà tí Buhari wà níbẹ̀, but gbogbo yẹn kò lè work. Èèyàn méjì máa jẹ èèyàn mẹ́ta, a fẹ́ kí everybody gbádùn. So bó ṣe jẹ́ nìyẹn. So mo kí Mr Adebanjo Sunday. Àwa ni ọmọ Ìjẹ̀bú níjẹ̀bú Waters. Èmi dé Ìwòpin Paper Mill. Ẹ lọ type it, it is King AY. Mo kí ẹ. Ìwòpin Paper Mill should have been number one paper mill in the whole of Africa, number three in the world. Ngbà mo sunkún bọ̀, nígbà tí mo débẹ̀, mo ní, "Ah, ọmọ, nǹkan ti bàjẹ́ nílùú yìí." That was around 2017 or somewhere, I can't remember. Ìwòpin Paper Mill, ẹ lọ Google ẹ̀. Gbogbo paper tá a wá ń ṣe nísìn, wọ́n kó wá láti China. Paper tèmi lélẹ̀ nísìn, newspaper. Wọ́n fẹ́ jẹ́ kẹ́ rí information. Problem tó wà ní Nàìjíríà nìyẹn. Paper tèmi, paper tàárọ̀ yìí ní Metro, Metro tàárọ̀ yìí, èmi mo ṣe ya Metro tàárọ̀ yìí ní, mo fi nu ojú window. Then máa ń ka nǹkan kan níbẹ̀. Mo like in the history, mo máa ń like nǹka today in history. Ẹ má bínú, ariwo pọ̀ lórí bus láti end broadcast yẹn. 1881, the British were defeated by the Boers at the Battle of Majuba. 1881, 1881, wọ́n defeat àwọn British. Àwa náà máa defeat Nàìjíríà. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, Mr. Olúwadámiláre Ìwòkun. Mo débẹ̀, mo lọ lórí omi yẹn. Àwọn ọmọ àwọn diaspora ní Koiki ò lo safety jacket. Àwọn bàbá yẹn ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Mo like ibẹ̀ yẹn gan. Ọlọ́run, tábà ti gba abẹ́ táwọn lẹ́mí ní láti gbé lẹ́kọ̀ọ́, Ìjẹ̀bú mo fẹ́ máa gbé. 1900, the British Labour Party was founded. Ó kù 14 years tó máa create Nàìjíríà. 1900 ni wọ́n set up Labour Party. Mo máa ń like nka. 1965, Goldie the eagle escaped from the London Zoo.
1991, the Gulf War ended when Iraq troops retreated and the Kuwait was liberated. 1991 lọ liberate Kuwait. Ó wà nínú pépà tèmi. So bó ṣe jẹ́ nìyẹn. Thank you so much. Bye for now.